Ẹ sáà ti yà fẹ́ wò sẹ́.
Ẹ béèrè lọ́wọ́ àwọn ladies yẹn.
Sister, ṣé wàá pa?
Hello.
Jọ MFM ìsàlẹ̀ general là ń lọ. Church MFM. Ok, a máa tán padà. A máa tán padà ní àbí? Ok, ẹ ṣé. God bless you. Bẹ̀rẹ̀. Yes, church yẹn rèé o. Church yẹn rèé o. Ee. Kódà, development gan ṣe ń lọ lọ́wọ́ ni. Church yẹn rèé. Ṣé wàá pa?
Wà pa.
For record purpose. Ọmọ yẹn ẹ ọmọ yẹn ń sọ pé àwa mọ̀ bóyá bíbá yẹn.
Ẹ bọ̀ kó aṣẹ́yàn kan tó ń gbé bì. Ẹran ló jókòó sí ajá lè máa béèrè lọ́wọ́ ẹran níwájú ìta.
Ẹ mọ̀ra sá. Ẹ sà. Ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́ sà. Bàbá kan là béèrè sà. Ọmọ kan ló Àràbà. Bàbá Àràbà. Èyí ọkùnrin ní. Ẹ rà sà. Ẹ káàsán sà o. Ẹ pé bàbá ẹ pẹ̀lẹ́ sà. Ẹ sà. Ẹ sà. Bàbá Àràbà la béèrè o. Ok sà. Ẹ rà sà. Ẹ sà. Ẹ sà.
Ẹ kú lẹ́yìn.
Ẹ sà.
Ẹ kú Nàìjíríà.
Ẹ sà.
Yóò dé. Ẹ rí sí.
Ibo ni ọ̀dọ́ wọn sà?
Ẹni ẹwọ bí.
Inú ilé ìgbà yìí.
Ẹ kú àtàrọ̀. Ọ̀nà yẹn wà. Ẹ wọ bẹ̀rẹ̀, ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ àwọn náà wọ́n jẹun. Ẹ wọ inú pálọ̀.
Ẹ má bínú sà, kò sí. Ok, ibẹ̀ yẹn. Ẹ kú dédé àsìkò yìí, bàbá.
Mo dúpẹ́ o, olóòtú.
Gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní àti máa wò mí lẹ́yìn ìrìnkèrindò káàkiri, gbẹ̀yìngbẹ̀yìn aláǹfààní láti mọ àdúgbò yìí. A ṣàbẹ̀wò sí ilé ìjọsìn MFM tí ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́. A sì tún ń láǹfààní, Ọlọ́run gbà fún wa láti ṣàwárí ọkùnrin kan tó ń jẹ́
Oríyọmí Àmọ̀ó lórúkọ mi.
Oríyọmí Àmọ̀ó lórúkọ yín. A ò ní fojú wọn síta nítorí àwọn ìdí kan, nítorí ìdí wo sì ni, for security purpose, nítorí ọ̀rọ̀ ààbò wọn ó ṣe pàtàkì. Nítorí ìdí èyí la ṣe ní fi ojú wọn síta. Ṣùgbọ́n o, ṣé ẹ mẹ́ni tó ń jẹ́ Pásítọ̀ Fẹ́mi?
Mo mọ Pásítọ̀ Fẹ́mi dáadáa. Mo mọ̀.
Báwo náà ṣe jẹ́ sí yín?
Ó jẹ́ pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì nísàlẹ̀ General.
Pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì nísàlẹ̀ General.
Nísàlẹ̀ General, bẹ́ẹ̀ ni, ní ṣọ́ọ̀ṣì ń wà.
Nílùú Ògbómọ̀ṣọ́ ń bí.
Nílùú Ògbómọ̀ṣọ́ ń bí. Èmi jẹ́ káfíńtà. Àmọ́ Mùsùlùmí wà o, Kírísítẹ́nì wà, ẹlẹ́sìn àbáláyé wà. Ẹlẹ́sìn àbáláyé ń bàbá mi. Babaláwo ni bàbá mi. Kò ní iṣẹ́ méjì tó gbójúlé ju babaláwo lọ. Àmọ́ káfíńtà lèmi ń ṣe.
Inú ilé bàbá yín náà sì làwà yìí.
Inú ilé bàbá mi lẹ́wà yìí.
Ó náà wá ní wàhálà tó pọ̀ ká tó láǹfààní àti mọ ibí yìí. Ṣùgbọ́n a dúpẹ́ wípé gbẹ̀yìngbẹ̀yìn aláǹfààní àti rí ọmọdé kan tí ó mú wa débí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà.
A dúpẹ́.
Ó ní ìdí tá a fi wá. Ṣé ẹ bínú?
Mo lè bínú.
Ṣé àyà yín ò máa já?
Mi ló fẹ́ já láyà.
Ìdí tá a ṣe wá, ó ṣeé ṣe tó bá jẹ́ pé ẹ máa ń wo ẹ̀rọ ayélujára dáadáa, tẹ máa ń wò ròyìn, ẹ ti mọ̀ nípa tí a fi wá. Ìdí tá a fi wá ni wípé a ṣe alábàápàdé Pásítọ̀ Fẹ́mi. Wọ́n ní wọ́n jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n fún odidi ọdún 9. Nígbà tá a wá ń béèrè báwo ni wọ́n ṣe jàjàbọ́ kúrò lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n.
Wọ́n wá ṣàlàyé pé Ọlọ́run lo àwọn kan fáwọn láti lè jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n, nítorí pé àwọn ò mọ̀dí ọ̀rọ̀ tí wọ́n fi ìyà jẹ àwọn lé lórí.
Ẹ ṣeun olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní ẹni ó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Sí èmi o, Oríyọmí Àmọ̀ó, èèyàn dáadáa ni Pásítọ̀ Fẹ́mi lọ́dọ̀ tèmi. Ìdí ni pé bí bàbá mi bá wà láyé ni, kì í ṣègbà tó yí bàbá mi yìí ó kú ló kú, torí Pásítọ̀ Fẹ́mi ń jẹ́ nìkan tó ra ẹ̀mí bàbá mi padà nígbà bàbá mi ń ṣàìsàn. Pásítọ̀ Fẹ́mi yìí fún mi lówó pé kí n bá wọn kànga sí ṣọ́ọ̀ṣì nísàlẹ̀ General. Wọ́n sì fún mi lówó tí wọ́n fi kan páànù. Àmọ́ sámọ̀sámọ̀ déédéé àsìkò tó yẹ ń lọ ṣiṣẹ́ wọn sí ẹni bàbá mi dùbúlẹ̀ àìsàn. Ṣàdédé wọ́n ní bí ọjọ́ ń lọ bí ọjọ́ kẹrin ọ̀sẹ̀, bí ọjọ́ Thursday ni mo rí Pásítọ̀ Fẹ́mi àtàwọn ọmọ ìjọ mẹ́ta. Wọ́n gbéra wọn lẹ́yìn, wọ́n wá bá mi nínú ilé láti wá sìn mí ní gbèsè iṣẹ́ tí wọ́n gbé fún mi. Ṣùgbọ́n gbà wọn ó dé, wọ́n bá bàbá mi, bàbá mi ò gbádùn. Wọ́n jẹ́ kó yé wọn pé bàbá mi ni ò gbádùn, ni ò jẹ́ wọ́n á lọ ṣiṣẹ́ tí ó yẹ kí n lọ bá wọn ṣe. Àwọn wá jókòó, jókòó tí wọ́n jókòó ní báwọn fẹ́ yọjú sí bàbá mi, àwọn fẹ́ kí i láti jáde rọ̀ mí bóyá bàbá mi gbádùn àbí ò gbádùn. Wọ́n wá ń ṣàlàyé fún wọn lọ́jọ́ pé bàbá mi lálejò nínú ilé. Bàbá tẹ́ ẹ ní ò gbádùn, bó ló ti rálejò tó ní, wọ́n lálejò ń bẹ lọ́dọ̀ bàbá mi. Ẹ̀yin lẹ́yìn wò pé mi ń ṣe káfíńtà, iṣẹ́ bàbá aláwo bàbá mi ń ṣe.
Kí ló kọ táwọn èèyàn mọ bàbá yẹn sí?
Orúkọ bàbá mi, bàbá mi là ń pè l'Áràbà.
Àràbà.
Àràbà ń bàbá mi.
Orúkọ tó lókìkí táwọn èèyàn mọ̀ wọ́n sí.
Orúkọ Àràbà ni bàbá mi.
Tó jẹ́ kí a ṣe wàhálà púpọ̀ ká tó débí nìyẹn. Torí wọ́n jẹ́ ká yé kó yé wa pé ká sáà máa béèrè ilé bàbá Àràbà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ń rájú ráyé. Wọ́n ń rájú ráyé ọpẹ́lọpẹ́ ọmọ kan tó ń gbé ní àyíká yìí tó jẹ́ àmọ̀ pé bí ní ilé bàbá Àràbà. Ṣó ti pẹ́ tán ti kú ni?
Ó ti pẹ́ tí bàbá mi ti kú. Àmọ́ òdù ni bàbá mi, wọ́n yìí sáìmọ̀ fọlọ́kọ. Àmọ́ sámọ̀sámọ̀, Pásítọ̀ Fẹ́mi jókòó láti yọjú sí bàbá mi bálejò bá kúrò lọ́dọ̀ wọn. Ìgbà tí Pásítọ̀ Fẹ́mi ó jókòó, èmi wọn náà la jọ jókòó ń ta. Àlejò wá kúrò lọ́dọ̀ bàbá mi ń lọ. Mo wá rí pàlejò tó jáde lọ́dọ̀ bàbá mi. Ojúgbà bàbá mi sì ni. Òun àti bàbá mi ti wà tipẹ́. Ní máa ọkùnrin tí ń jẹ́ Michael.
Michael.
Gbàdàmọ́sí.
Ṣé bẹ́ẹ̀ bá rí onítọ̀hún ní ìsìn ṣé ẹ dá mọ̀?
Àwọn náà mọ̀ mí.
Títí dòní, bó bá rí yín ó mọ̀ yín.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣe lọ́dọ̀ bàbá mi ò kéré. Ó láwọn àgbà kan tó ní òun lọ́gàá kan wájú tí bàbá mi bá sáyẹta.
Ọ̀gá.
Bẹ́ẹ̀ ni, ó lóun lọ́gàá kan wájú tó mọ́ ọ́n tẹ̀lé, òun ò sì fẹ́ kí ìbọn bá bàbá mi lọ sáyẹta fún gbà. Gbà bàbá mi bá sáyẹta, wọ́n bá ṣàfòràn, wọ́n sì bá sí ọwọ́.
Oògùn ọwọ́.
Bẹ́ẹ̀ ni, ń jẹ́ ó yé mi, ń gbẹ́njọ́ yé bàbá mi ní gbàǹgbà yé bàbá mi pé òun fẹ́ oògùn tí àwọn ọmọ ìjọ òun ò fi pọ̀. Bàbá mi náà lọ bá sáwọ́rù gbà.
Ṣé Gbàdàmọ́sí náà ní ṣọ́ọ̀ṣì ni? Àbí ọ̀gá ẹ̀ ló?
Ó lóun tẹ̀ lọ́gàá kan. Ó lóun tẹ̀ lọ́gàá kan. Ń tó sọ nígbà náà. Ó lóun tẹ̀ lọ́gàá kan ló wí. Bóun ò sì fẹ́ kí ìbọn bá òun. Pé àti pé gbogbo àwọn tá à ń wò pé gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn, ó ní bí òǹkálukú fara sí. Òun náà sì ṣẹ̀ṣẹ̀ súnmọ́ bàbá mi, ó ti wà pẹ̀lú bàbá mi tipẹ́. Sámọ̀sámọ̀, ǹgbà tí àlejò kúrò lọ́dọ̀ bàbá mi tí ń jáde lọ, mo sáré pé Pásítọ̀ Fẹ́mi bẹ̀rẹ̀ sí í wo àlejò. Àlejò náà ń wò wọ́n, àmọ́ kò yé mi. Àlejò ń wo Pásítọ̀ Fẹ́mi, Pásítọ̀ Fẹ́mi náà ń wo àlejò. Lédè kan, Pásítọ̀ Fẹ́mi dìde, wọ́n lọ kí bàbá mi, bàbá mi náà kí wọn. Àwọn ni wọ́n fún mi lówó tí mo fi gbé bàbá mi lọ síbítù. Pásítọ̀ Fẹ́mi ló fún mi. Àwọn ni wọ́n fún mi 25,000 gbà.
Tí mo fi gbé bàbá mi lọ sọ́sibítù, wọ́n sì tún fún mi lówó 20,000, jẹ́ 45,000 tí wọ́n fún mi gbà tí mo lọ fi parí iṣẹ́ tí wọ́n gbé fún mi ní ṣọ́ọ̀ṣì.
Church yẹn.
Àmọ́ bá mo wá débẹ̀ láti lọ parí iṣẹ́, Pásítọ̀ Fẹ́mi pè mí, wọ́n ní àwọn fọlọ́run ọba bẹ̀ mí o, kí n dákun, ẹni ọwọ́ bàbá mi wà o, sí mo mọ̀ ni? Mo ní mo mọ̀, ó ń bàárà bàbá mi ni léèyàn Gbàdàmọ́sí, ó ń bàárà bàbá mi dáadáa ni, kò ṣẹ̀ṣẹ̀ máa sún bàárà pẹ̀lú bàbá mi, ọjọ́ ti pẹ́ tóun àti bàbá mi ti wà. Wọ́n wá ń jẹ́ kó yé mi pé láti bo ló ti wá wọn, láti ìlú Èkó ní tí máa wá bàbá mi wá sẹ́yìn mọ̀ ni. Wọ́n ní àwọn fọlọ́run ọba bẹ̀mí kí n ṣàlàyé fáwọn báwo lẹni ń ṣe jẹ́ sí bàbá mi. Wọ́n jẹ́ kó yé wọn pé kọ́ oníbàárà bàbá mi ni. Tí ìbá ṣe pé gbà bàbá mi kú.
Ìgbà wo ni wọ́n kú?
Bàbá mi ti kú ní ìsìn lọ bí sọdún 10 kọ́ ẹ̀ ni.
Ti ń lọ bí ọdún 10 báyìí.
Lọ bí ọdún 10 báyìí.
Ó dáa. Ẹ máa sọ, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Lọ bí ọdún 10 báyìí tí bàbá mi kú. Àwọn wá ń bi mí léèrè pé bó mo ti mọ̀ wọn, mo wá ń jẹ́ kó yẹ kó ń bàárà bàbá mi ni, kò ṣẹ̀ṣẹ̀ wà pẹ̀lú bàbá mi, ọjọ́ ti pẹ́ tó ti wà pẹ̀lú bàbá mi. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ẹ sì ti máa ṣe, bó tilẹ̀ jẹ́ pé nígbà náà èmi ní ètò báyìí, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí máa ṣe ni bàbá mi máa ṣàlàyé rẹ̀ fún mi pé tọ̀, iṣẹ́ tí Gbàdà lòun ó gbé lọ rèé o, torí Gbàdà ń bàbá mi gbé.
Gbàdà.
Gbàdàmọ́sí, Gbàdà ní jẹ́.
Ṣé ẹ lè júwe bẹ́ẹ̀ ni ẹ̀ ń tẹ́ Gbàdàmọ́sí tẹ̀yìn ń lẹ́ mọ̀ yìí, báwo ló ṣe rí? Ẹ júwe ẹ̀.
Gbàdàmọ́sí ó jẹ́ èèyàn tó lómi lá báyìí, ó sì pupa, ó rí rùmúrùmú. Ní Gbàdà táwọn yìí, ó rí rùmúrùmú, ó sì Ó sì pupa.
Ó rí rùmúrùmú. Tí n bá fi hàn yín, ṣé ẹ dà mọ̀?
Mo gbọ́dọ̀ dá mọ̀, ó náà mọ̀ mí, àjọmọ́ra wa.
Ẹ wo fídíò yìí. Ṣó
Gbàdà kọ́ yìí o, Gbàdà kọ́ yìí.
Ẹ wo fídíò yìí.
Mo rí.
Ẹ rẹ́ni tó wà nínú ojú fídíò yìí.
Gbàdà kọ́ yìí, Gbàdàmọ́sí kọ́ yìí.
Ok. Tẹ́ ẹ bá ti rí kẹ́ ẹ sọ o.
Tọ́.
Sóun rèé.
Gbàdàmọ́sí kọ́ yìí o, Gbàdàmọ́sí pupa jù báyìí lọ.
Ẹ jẹ́ n wò ná.
Ah, Gbàdà rèé o, Gbàdà gangan rèé.
Òun rèé.
Ó ń bára bàbá mi gangan nù. Ó ń bára bàbá mi gangan nù. Ojúgbà bàbá mi sì ni. Wọléwọ̀de bàbá mi ni. Lẹ́yìn tó jẹ́ pé bọ́ bá rí mi báyìí ní ìṣe kò lè sọ pé òun ọmọ mi.
Ṣùgbọ́n ẹnì yìí máa ṣàlàyé nǹkan kan lẹ́nu àìpẹ́ yìí wípé òun máa ń gbọ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ wà ní, òun ò tẹ ìlú yìí rí.
I know Ogbomoso is in Nigeria, but I, Michael Olawale Gbadamosi, have never been to Ogbomoso.
Ah, aṣebi ń gbàdánù. Bí ọ̀bà ní yá ṣebi ni kò ní sọ pé òun ò délé rí. Gbogbo ń tó wá kó lọ ọ̀hún tí fi ń sagbá ń bo ló ti gbà. Òun bàbá mi jọ wà ní. Àwọn irúnmọlẹ̀ sì mọ̀ pé òun bàbá mi jọ wà ní. Àìmọye iṣẹ́ tí bàbá mi ti bá ṣe, tí èsì ṣe méní, tí èsì méjì, tí èsì mẹ́ta, tí èsì mẹ́rin, Gbàdá wá lòun ọmọ Ògbómọ̀ṣọ́ mọ́. Àìrọ́ o.
Ó dáa. Ìwé tí mo mú lọ́wọ́ yìí, ṣé ẹ mọ bó ṣe jẹ́?
N ò mọ̀.
Ìwé yìí ni ìwé ẹjọ́ tí wọ́n ṣe láàrin àsìkò tí ẹjọ́ ń lọ lọ́wọ́ tí Pásítọ̀ Fẹ́mi àtàwọn méjì míì wà ní ọgbà ẹ̀wọ̀n. Òun náà sì ni ìwé ìdájọ́ tí wọ́n fi yọ Pásítọ̀ Fẹ́mi àtàwọn méjì yòókù kúrò ní ọgbà ẹ̀wọ̀n. A gbọ́ wípé ẹ wà lára àwọn tó wá ṣẹlẹ́rìí fún Pásítọ̀ Fẹ́mi.
Ẹni tó gbé ń dẹ́kọ̀ọ́ ni pé Pásítọ̀ Fẹ́mi yìí ṣèyàn bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Mo pe nọ́mbà Pásítọ̀ Fẹ́mi, kò lọ. Mo wá pe nọ́mbà kejì, àbúrò Pásítọ̀ Fẹ́mi ló gbé. Ǹjẹ́ bó ń Pásítọ̀ Fẹ́mi wà o? Torí mo máa rúràn lọ́wọ́ tí wọ́n máa ṣe fún mi. Èèyàn tí wọ́n mọ̀ rí títí ń gbéṣẹ́ fún mi tí mo ti ń bá ṣiṣẹ́ náà jọ.
Ẹ̀yin náà ti dọ́mọ ìjọ ńgbà náà ni.
Mo ti dọ́mọ ìjọ ń pa mímú bá àìrí Pásítọ̀ Fẹ́mi náà ló mú jọ túká.
Ìjọ túká.
Àìrí Pásítọ̀ Fẹ́mi náà ni. Torí irú èèyàn tí Pásítọ̀ Fẹ́mi jẹ́ nínú ìjọ, Ó jẹ́ nìkan tó jẹ́ pé bí ọ̀bá rọ́mọ ìjọ yóò wọ ọmọ ìjọ kan. Ìjọ tá a sì ń wí yìí láyé ìgbà náà ní kò jọ bí pẹpẹ ọjọ́ kan ní ẹ fi kó jọ ń gbà wọn. Léyìí tó sì dá mi lójú torí mi mọ kàga àkọ́kọ́ wọn.
Àga àkọ́kọ́ tí wọ́n fi jókòó ní ìjọ Ẹ̀yin lẹ kàn án.
Èmi mọ̀ kàn án. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ pàpà kan páànù ṣọ́ọ̀ṣì wọn?
Apapà kan pẹpẹ sí lórí tá a kan páànù lé lórí. Pásítọ̀ Fẹ́mi ló fún mi lówó ń gbà wọn. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ bí ẹ bá dé lẹ́ẹ̀kan.
Sámọ̀sámọ̀ ìtọ́ wa mú mi gbé ndékòó, mo pe nọ́mbà Pásítọ̀ Fẹ́mi, àbúrò wa gbé. Ìgbà tábúrò gbé kọ́, ntọ́ sọ fún mi ni pé Pásítọ̀ Fẹ́mi ó ti dèrò ẹ̀wọ̀n. Kí ló lè gbólóore mi dẹ́wọ̀n? Mo wá gbéra, mo lọ Èkó. Nígbà wọn dé Èkó, wọn ní ọjọ́ ní Pásítọ̀ Fẹ́mi ó jẹ́jọ́.
Ó bọ́ sọ́jọ́ tó fẹ́ jẹ́jọ́ ní kóòtù.
Bẹ́ẹ̀ni, mo ní láti lọ kóòtù. Pásítọ̀ Fẹ́mi èsè yìí, gbogbo tí ẹ̀sùn tí wọ́n fi kàn yín kọ́ mọ̀ ń pa ẹ̀. Kò mọ̀ ń pa ẹ̀ rárá rárá. Torí pé Michael táwọn wí, Gbàdàmọ́sí táwọn sọ yìí, ojúgbà bàbá mi ni. Kò ṣẹ̀ṣẹ̀ wà pẹ̀lú bàbá mi, ọjọ́ ti pẹ́ tó ti wà pẹ̀lú bàbá mi.
Ṣé ń gbé wá dé kóòtù ńjọ́ náà? Sójú yín kojú ilé ẹjọ́? Ṣé Gbàdàmọ́sí wà sí ilé ẹjọ́ ńjọ́ náà?
Gbàdàmọ́sí wá ilé ẹjọ́.
Ẹ sì ríra.
Àríra. Gbàdàmọ́sí mọ̀ mí kéèsì rẹ ojú ni mí ní sáìmọ̀.
Ṣé ẹ kíra nílé ẹjọ́?
A kíra.
Òun ò kí yín?
Kò kí mi.
Ẹ̀yin náà ò sì kí?
Èmi kì í kọ̀ dáhùn. Èmi kì í kò dé mi lóhùn. Kì í ṣe pé ó mọ̀ mí, ó ti mọ̀ mí tipẹ́. Kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó bá yẹ kágbàlagbà ó ṣe tí wọ́n bá fẹ́ tí ọmọ èké sí bí a lọ lílọ̀ lójú ọlọ́ ni o, bí kàn bá sìn gbẹ́rẹ́ fún yàn ni o, èmi bàbá mi máa rán.
Bẹ́ẹ̀ bá fẹ́ sin gbẹ́rẹ́ fún Mr. Gbàdàmọ́sí tẹ̀ ń sọ yìí.
Gbogbo nǹkan tá a bá ṣe, Èmi ni bàbá mi ọ̀ràn.
ẹ̀yin lẹ máa ṣe.
Ó lójú ní tágbàlagbà ṣe máa àgbàlagbà ní bàbá mi. Yóò bí wọ́n ṣe wá ń Gbàdàmọ́sí ò gbọ́dọ̀ pé òun ọmọ bàbá mi rí, yóò ṣe àpò ọmọ bàbá bóun ọkọjá l'Ógbómọ̀ṣọ́.
Wọ́n láwọn ò dé ìlú yìí rí.
Àṣebi ń Gbàdànù.
Ó dà, ẹni nígbà náà ẹ̀yin gan ti dọmọ ìjọ, ẹ máa ń re ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan àbí déédéé?
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lẹ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Kí wàá ló dé? Torí nígbà mo débí nísìnyí, mo ń wọ ọ̀pẹ̀lẹ̀ wo nǹkan kan wájú yín. Nígbà mo sì dé wọ́n lẹ́ lálejò kan.
Bẹ́ẹ̀ni.
Tá a kàn mọ̀ọ́mọ̀ tá a ya fídíò wọn. Àwọn àlejò sì wà ń ta báyìí tí mò ń Ẹ dákun, ẹ̀yin ọmọ ìjọ MFM.
dá lóhùn.
Ẹ ṣáà ti ń lọ ṣọ́ọ̀ṣì ńgbà náà, wọ́n ti ń wàásù fún yín. Ẹ̀yin lẹ kan ṣọ́ọ̀ṣì, ẹ̀yin lẹ kàga ṣọ́ọ̀ṣì. Èyí ti rí tẹ́ ẹ tún padà sídìí iṣẹ́ bàbá yín. Àbí ṣé ẹ lọ ṣọ́ọ̀ṣì mọ́ ni?
Abínibí mi ni. Ibi abí mi sí rèé.
Kí ló wá dé tẹ́ fẹ́ máa lọ ṣọ́ọ̀ṣì ńgbà náà?
Èyí tó jẹ́ máa lọ bẹ ni pé bí mo ti ń gbaṣẹ́ nù nígbà wọ́n sì ń gbaṣẹ́ fún mi. Ibi mo ti ń gbaṣẹ́ ń gbà nù. Pásítọ̀ Fẹ́mi èsì fi pé bọ́yá ẹnìkan ń ṣe kẹ́nìkan kò fi ṣe, nítorí ọmọ ń parẹ́ ni ọ̀yá wa ṣe. Ní tí mo fi ń sọ fún yín pé ó ti yẹ kí bàbá mi ó kú tipẹ́, ebó òun ló fún mi lówó tí mi tọ́jú bàbá mi gbà wọn. Torí pé ó wá wò mí nílé pé òun tí ì wá parí iṣẹ́ ìjọ.
Ṣé àwọn mọ̀ pé ọmọ babaláwo ni yín kí wọ́n tó wá?
Ṣé Pásítọ̀ Fẹ́mi? Òun ò mọ nǹkan kan, káfíńtà ló mọ̀ mí mọ̀. Iṣẹ́ káfíńtà ló mọ̀ mí mọ̀.
Wọ́n táwọn mélòó tí wọ́n wá lọ́jọ́ náà?
Òun àtàwọn ọmọ ìjọ mẹ́ta ni.
Ṣọ́kùnrin ni gbogbo wọn àbóbìnrin wà nínú wọn?
Ọkùnrin méjì, obìnrin kan ní àjọ wa.
Ọkùnrin méjì,
obìnrin kan ní àjọ wa, mẹ́ta ni wọ́n tẹ̀lé Pásítọ̀ Fẹ́mi wá.
Wọ́n wá jẹ́ mẹ́rin.
Wọ́n jẹ́ mẹ́rin. Wọ́n wá jókòó níwájú tàtẹ́ gbà wọlé náà wọ́n jókòó sí. Nígbà àlejò ń bẹ lọ́dọ̀ bàbá, àlejò tí sì ń bẹ lọ́dọ̀ bàbá mi náà Gbàdàmọ́sí. Àmọ́ jíjáde tí wọ́n wá jáde ta, mo rí pé Pásítọ̀ Fẹ́mi ń wo gbàdá kọ́sítọ́mà bàbá mi, gbàdá náà ń wo Pásítọ̀ Fẹ́mi. Àmọ́ tí ń bẹ náà méjèèjì èmi ò mọ̀. Àfìgbà mo dé ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ Pásítọ̀ Fẹ́mi ló wá pè mí pé òun fọlọ́run ọba bẹ̀ mí o, kí n dákun, ẹni ó wá dọ̀ bàbá mi, aráàlú wo ni? Wọn látẹ̀kù ló ti wá.
Kí wàá lẹ sọ kó fà gan tẹ́ ẹ fi lọ sí church MFM mọ́?
Ń wòye pé ẹ ti ń lọ tẹ́lẹ̀, ibẹ̀ lẹ ti ń ríṣẹ́ gbà, wọ́n ń ṣe dáadáa sí ń bẹ̀. Ẹ sì ti ń bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ wọn, kí lẹ ló fà á gan tẹ́ ẹ fi lọ mọ́?
Ọ̀rẹ́ jọ mí mo jọ̀rẹ́ mi, ẹni a bá fojú yọ láfi wàjọ. Ẹni tí ń gbéṣẹ́ fún mi ti kú ńbẹ̀. Nígbò sì ti kú, èèyàn tí wọ́n tó wà ńbẹ̀ ní ẹsẹ̀ ń wọ̀ mọ́ dédé tí ń ṣe mọ́. Àti pé iṣẹ́ bàbá mi ni mo wá fà padà wá jókòó tì báyìí. Bí iṣẹ́ káfíńtà náà bá wọlé, à ń lọ bá wọn kan lé o.
Ẹ sì ń ṣe dè ní?
Mo máa ṣe, mo sì ṣiṣẹ́ sí bàbá mi. Iṣẹ́ tí mo fàárọ̀ ọjọ́ kọ́nu, èyí tí wọ́n bí mi sílẹ̀.
Ẹ ṣé ń ta torí ẹ̀ wá síbí.
Mo dúpẹ́ olóòtú, àmọ́ sámọ̀sámọ̀ ní tí ó dé èmi lójú ni pé gbàdà ọ̀hún gan kọ́. Bẹ́ẹ̀ bá bá rí ẹ bá ṣàlàyé fún pé bàbá mi ti kú o, torí kò gbọdọ̀ pé òun ọmọ bàbá mi, pé bàbá mi ti kú. Àmọ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo ti padà bí iṣẹ́ bàbá mi. Bó bá tán ní ìdí nǹkan míì kó ké sí mi, n ó sì bá sí, torí ó ń bára bàbá mi ni.
Bàbá, gbogbo nǹkan tẹ́ ṣàlàyé ní iwájú àwọn olùmọ̀ ìpínlẹ̀ Yorùbá máa ń jẹ́rìí èké ní òde ìmọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí
Ó dá yín lójú gbogbo nǹkan tẹ́ sọ nípa
Tó dá yín lójú tán yányán gbogbo tẹ́ sọ.
Àwọn agbarún mọ̀lẹ́mọ̀ sí tí mò ń sọ yìí, ń tó dá mi lójú ni mò ń wí. Elédùà gan mọ̀.
Torí Gbàdàmọ́sí ń pé wọ́n parọ́ mọ́ ni, wọ́n fẹ́ ba òun lórúkọ jẹ́ ni.
Gbàdà ò gbọ́dọ̀ pé ń parọ́ mọ́ òun. Bẹ́ẹ̀ bá rí gbàdá pé mo ní ó yọjú sí mi, ọmọ bá ṣe, ó mọ bí wọ́n ṣe rí bàbá mi. Ẹ ṣàlàyé fún gbàdá pé, àmọ́ ẹ sọ fún un pé bàbá mi ti kú, èmi Oríyọmí ọmọ rẹ̀ ni mo gba iṣẹ́ tí mò ń ṣe ní ìsìn.
Fídíò tá à ń ṣe yìí kì í kàn ṣe pa fẹ́ ka pamọ́ nìkan, a máa gbé jáde lórí tẹlifíṣàn, ṣé ẹ fọwọ́ sí i?
Ẹ jẹ́ gbogbo ayé orí tí mò ń sọ o. Elédùà mọ̀ tí mò ń sọ pé òótọ́ ọ̀rọ̀ ni. N tó sì dá mi lójú mò ń sọ. Ẹlẹ́dàá bàbá mi sì mọ̀ sí.
Ṣá lè fojú yín hàn lórí tẹ́lẹ̀ àbí ká má fojú yín hàn?
Ẹ má fojú mi hàn lórí tẹlifíṣàn. Nídìí kí ẹ fojú mi hàn.
Bí Gbàdàmọ́sí bá gbọ́ ohùn yín, ṣó mọ ohùn yín?
A ó mọ ohùn mi o.
Bẹ́yìn náà bá gbóhùn Gbàdàmọ́sí, ẹ mọ ohùn Gbàdàmọ́sí.
Mo mọ ohùn Gbàdà dáadáa, Gbàdà sì mọ ohùn mi. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, kì í ṣe pé ó wà lára àfojúsùn wa láti ìpìlẹ̀ láti rìnrìn àjò wá sí Ògbómọ̀ṣọ́. Àfojúsùn tiwa ni láti ran àwọn èèyàn tí wọ́n bá jìyà àìmọ̀dí lọ́wọ́ gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ṣáájú kó tó di wípé Pásítọ̀ Olúwafẹ́mi Jímọ̀ pè wípé àwọn nílò ìrànlọ́wọ́ wa nítorí pé àwọn ní ìṣòro àìsàn ọkàn àti ìṣòro ẹsẹ̀ tó máa ń yà wọ́n lẹ́nu níbi tí wọ́n ti yìnbọn fún àwọn lásìkò tí àwọn jìyà àìmọ̀dí lágọ̀ọ́ ọlọ́pàá àti lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n ní nítorí pé wọ́n ti fi ìdí ìbọn gbá àwọn láyà àti ní ojú pé yẹn ló ti ṣe àkóbá fún àwọn. Ìdí sì nìyí tá a fi ní kí wọ́n wá sí ìkànnì Yorùbá Gidi TV ká fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láàárín àsìkò tí wọ́n ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ débi báwọn ṣe jẹ́ pásítọ̀ níjọ MFM, bí àwọn ṣe rí ẹni tó jẹ́ Chief Security Officer Gbàdàmọ́sí tẹ̀ ń sọ tẹ́lẹ̀ mọ́, ǹjẹ́ lẹ mọ́ṣẹ́ tí wọ́n ń ṣe láàárín àsìkò tí wọ́n fi ń wá bí?
Mọ́ṣẹ́ rẹ̀.
Ṣùgbọ́n kí náà máa ń sọ páwọn ń ṣe gangan?
Tí máa sọ ni pé òun sọ ọ̀gá kan. Tí máa wí fún bàbá mi nù pé òun sọ ọ̀gá kan. Torí ẹ̀ lè ṣayẹta, torí ẹ̀ lè ṣàfòràn ló fi sọ̀wọ̀ lọ́dọ̀ bàbá mi.
Wọ́n jẹ́ Chief Security Officer. Ṣé ẹ mọ àwọn tó máa ń pè ní Chief Security Officer?
Bàbá wọn mọ̀ o.
Chief Security Officer ni ẹni tó jẹ́ bí ọ̀gá pátápátá lára àwọn ẹ̀ṣọ́.
Ó lóun sọ̀yàn náà ni. Èèyàn náà ló lóun sọ.
Fún Dr. DK Olúkọ̀yà ti ìjọ MFM. So àwọn àlàyé wọ̀nyí ni Pastor Fẹ́mi ṣe. Àwa wò pé kókó tó jẹ́ àfojúsùn tiwa ni pé ká ṣàràn wọ́n lọ níwọ̀n ìgbà tèmi ò ní owó tó tó láti fi ran Pastor Fẹ́mi lọ́wọ́, kí àwọn èèyàn tí wọ́n jẹ́ lẹ́yinjú àánú kí wọ́n lè fọwọ́sowọ́pọ̀ láti Ràn wọ́n lọ́wọ́. Lóòótọ́ mo lè má mọ̀ wọ́n láti ibì kankan, ṣùgbọ́n ẹnikẹ́ni tí èèyàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún lẹ́nìkejì ẹ̀. Ṣùgbọ́n nínú àlàyé wọn láti rí pé kì í ṣàwọn nìkan ni ìyà yẹn jẹ. A rí pé ọkùnrin kan wà tí wọ́n ń pè ní Mr. Caleb, àwọn jẹ́ usher nínú ìjọ yẹn. Ọkùnrin kan wà tí wọ́n ń pè ní Henry, ìyẹn ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọ MFM. Wọ́n kó mọ́rógà, ó gbá ọlọ́pàá létí, ń ló fi di èrò àgọ́ ọlọ́pàá àti èrò ẹ̀wọ̀n gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé fún wa. Àtàwọn nǹkan tá a rí nínú ìwé ìgbẹ́jọ́ ti ilé ẹjọ́ gíga.
Kí n kókó ohun tí Gbàdà ní Fẹ́mi ṣe gan-an. Torí Fẹ́mi ìṣèyàn bẹ́ẹ̀ o.
N tó ṣẹlẹ̀ pé
Pásítọ̀ Fẹ́mi ìṣèyàn bẹ́ẹ̀, olójú àánú èèyàn.
Èmi àti Gbàdà ò láǹfààní àti sọ̀rọ̀. Kò sì sọ fún mi pé ó ṣe nǹkan kan fún òun. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ohun tí ó wà nínú ìwé ẹ̀sùn àtàwọn nǹkan tí Pásítọ̀ Fẹ́mi sọ, òun náà ni wípé ó jẹ́, àwọn ń wò ó wípé wọ́n pa irọ́ mọ́ àwọn nítorí pé àwọn rí wọn lọ́dọ̀ yín, nítorí pé Pásítọ̀ Fẹ́mi rí Gbàdámọ́sí ní nílé yín bí.
ọ̀dọ̀ bàbá mi Nígbà Gbàdà ọ̀sẹ̀sẹ̀ máa wà, kì í ṣàkọ́wọ́ àgbàdà ní Fẹ́mi rí òun, kì í ṣe ẹ̀kejì, kì í ṣe ẹ̀kẹta. Ọjọ́ ti pẹ́ tí Gbàdà ti ń wá sọ́dọ̀ bàbá mi.
Nígbà tí ẹ gbọ́ wípé Pásítọ̀ Fẹ́mi wà lọ́gbà ẹ̀wọ̀n, ṣé wọ́n sọ fún yín pé wọ́n nílò yín ní kóòtù ni láti ṣẹ̀rí ọ̀rọ̀ ni?
N ò pé wọ́n nílò mi ní kóòtù, èmi lèmi ń wá Fẹ́mi kì í, torí oore tó ti ṣe mí ni mò ń ṣe ń wá kì í. Àmọ́ gbà mo pe nọ́mbà rẹ̀, wọ́n ní ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, pé wọ́n ti gbé ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ló mú mi lu Èkó ńgbà wọn. Bó ní ìsìn àfojú olóore gúngi, ojú olóore ò ṣeé fi gúngi, torí olóore mi ní Pásítọ̀ Fẹ́mi.
Ó dáa, ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Mo dúpẹ́. Ìgbà àrùn mọ̀lẹ́ ó gbé àwọn aláṣekù ọba yín ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ni Mr. Amao.
Àmọ́ ó ló kọ mi Oríyọmí.
Oríyọmí Amao.
Bẹ́ẹ̀ni.
Ok. Odidi kìíní méjì ní bẹ́ńbí ti ilé ẹjọ́ gíga High Court of Lagos State in the Lagos Judiciary Division. Ọjọ́ kìíní oṣù July 2016 lélẹ̀ tí wọ́n gbé ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀.
Bàbá yín ti kú kẹ́ tó lọ bá wọn ní ilé ẹjọ́ nígbà yẹn kẹ́ tó wà lọ.
Bàbá mi ti kú.
Ìgbẹ́jọ́ ń bẹ̀rẹ̀ láti 2009 ìgbẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀ látọdún 2009. Kódà mo gbìyànjú àti wá ibi tí orúkọ yín wà ní káwọn èèyàn míì náà lè láǹfààní àti rí níbí.
Láàárín mo ti kà bí page 7 bí nǹkan ló wà.
Ok.
Ẹ máa wá page 7.
Màá fẹ́ kẹ́ fídíò ẹ̀ kún wọn rí. Ok, mo ti rí. Mo ti rí. Oríyọmí Amao testified as DW2. He stated that he knew the first defendant while the first defendant was a pastor in MFM Ogbomoso. DW2 stated that his father is a native doctor. He deposed that once when the first defendant came to see him over some beautiful kìnìún yẹn ti ń parẹ́, over some work he was doing for the church. Okay, work iná fẹ́ kọ́ náà, work iná kọ́, wọ́n photocopy eléyìí ni. So wọ́n ti clear, ẹ ṣáà ti fídíò ẹ̀.
Ẹ jẹ́ wọn first page. First page yìí.
First page.
First page.
First page rẹ̀. Wọ́n ṣe máa ń dẹ̀ṣà.
Ó ti clear.
Ẹ ṣeun púpọ̀ yín èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé tẹ́ ń láǹfààní láti máa wò wá. Yóò wù wá kẹ́ ẹ fi ibi tí Pásítọ̀ Fẹ́mi jókòó sí lọ́jọ́ yẹn, mo fẹ́ kẹ́ ẹ fi hàn mí.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́. Yes, ma. Àmín mà. Àmín o. Ẹ ṣé mà.
Ibi Pásítọ̀ Fẹ́mi jókòó sí ìjọ náà lọ́wọ́.
No, kò yé mi, ẹ tó sọ.
Ibi Pásítọ̀ Fẹ́mi jókòó sí ìjọ náà lọ́ọ̀ ni.
Níbi Ń lè gbé bẹ́ńchì.
Bẹ́ẹ̀ ni. Ibi Gbàdàmọ́sí gbà kọjá náà ni. Ibi Gbàdàmọ́sí gbà lọ rí.
Lẹ́yìn ìgbà tá a ti lọ káàkiri káàkiri, a fẹ́ kó dá wa lójú wípé ilé ìjọsìn yẹn gangan la wà. Ẹni tó jẹ́ ọmọ babaláwo tóun fúnra ẹ̀ ti di babaláwo yìí, ó bá tọ́lé ọ̀kadà ìyẹn máṣíìnì ẹ̀ wípé òun mọ ibi tí àwọn ti ibi tí òun kàn, torí pò náà ni kápẹ́ńtà tó kan ṣọ́ọ̀ṣì ọ̀hún, òun ó sì mú wa débẹ̀. Mo mọ̀ọ́mọ̀ wò ó pé ká kọ́kọ́ lọ fúnra wa ni ká lè fìdí ọ̀rọ̀ múlẹ̀. So